Gbọ́ mi káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé. Mo lérò pé ire, ayọ̀, àlàáfíà, ìgbéga ni mo bá yín. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Orúkọ mi ò tí ì yí padà o. Èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, ẹbí àti ará yín, àbúrò wòlíì. Mo ní àwọn kan máa ń pè mí ní Ayọ̀bámi. Ha ha ha. Ẹ̀yin náà mọ̀ wípé èmi kọ́ ni ó rọra mi, ṣùgbọ́n bàbá tí ó rán mi ló fún mi ní àṣẹ lórí ohun tí èmi yóò wí àti èyí tí èmi ń sọ. Ògo ni forúkọ Olúwa lókè ọ̀run. Ọjọ́ kìíní nínú ààwẹ̀ àti àdúrà ọjọ́ lọ́nà ọjọ́ 7 lélẹ́yìí. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi tó bá lè ṣàmì níbi tó wà yẹn, gbogbo ohun rere tí ó ṣòro ṣe fún ọ láti òní lọ, bó ṣe ń gbóhùn mi káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé, lórúkọ Jésù, bóyá kó bẹ̀rẹ̀ sí máa di ìrọ̀rùn fún ọ. Mo sọ ọ̀rọ̀ sínú ayé rẹ lónìí, lẹ́kọ̀ọ́ àṣeyọrí tí a ti tì mọ́ ìpín ìṣẹ̀dá àti àyànmọ́ rẹ kó ṣí fún ọ. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi tó bá lè ṣàmì níbikíbi tó wà, nílùú, orílẹ̀-èdè tó wà, mo sọ ọ̀rọ̀ sínú ayé rẹ lónìí, gbogbo rere tó ṣòro ṣe fún ọ, mo ní lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ kó di ìrọ̀rùn fún ọ. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Akọ̀wé rẹ̀ wípé a Jẹ́ríkò mọ́ gágá, ẹnikẹ́ni ò lè wọlé, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò lè jáde. Níbi tá a ìpín ìṣẹ̀dá àyànmọ́ ayé rẹ mọ́, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, bóyá kó bẹ̀rẹ̀ sí farahàn fún ọ. Mo pa á ní àṣẹ lórúkọ Jésù kó jáde. Mo pa á ní àṣẹ lórúkọ Jésù kó farahàn. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Akọ̀wé rẹ̀ wípé ó ní ẹ lọ sí ìletò wọn ni tó súnmọ́ yín, ẹ̀yin ò rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so. Ó ní ẹ lọ tú wá. Ó ní tó bá rẹ́nikẹ́ni tó bí pé èé ṣe tí ẹ fi tú, ó ní ẹ sọ pé Olúwa ní fi ṣe. Níbi tá a di ajé àti ìpín rẹ mọ́, níbi tá a di ògo rẹ mọ́, gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi tó bá lè ṣàmì, tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá yẹn rán mi, tó ní èmi kọ́ ni ó rọra mi, níbi tá a di ògo, ìpín, ìṣẹ̀dá rẹ mọ́, lórúkọ Jésù, bàbá kó tú ọ sílẹ̀, Jésù kó tú ọ sílẹ̀, Jésù kó tú ọ sílẹ̀, ẹ̀mí àwọn wòlíì kó tú ọ sílẹ̀. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Akọ̀wé rẹ̀ wípé kí n pàṣẹ òkan ní ayé, a ó fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀run. Àkọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé a kì yóò dùn mí ní ìbéèrè ẹnu mi. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi tó bá lè ṣàmì. Mo sọ ọ̀rọ̀ sínú ayé rẹ lónìí, gbogbo ọ̀rọ̀ òdì tá a ti sọ sínú ìpín, ìṣẹ̀dá àti àyànmọ́ rẹ níbi tó wà káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé yẹn, gbogbo ọ̀rọ̀ náà lónìí, ẹ̀jẹ̀ Jésù kò bà á jẹ́ lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò bà á jẹ́ lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò bà á jẹ́. Akọ̀wé rẹ̀ wípé nípa ẹ̀jẹ̀ la fi bà májẹ̀mú jẹ́, àní ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ, gbogbo ọ̀rọ̀ òdì tá a ti sọ sínú ìpín, ìṣẹ̀dá ayé rẹ tó ní òní rí bá ti ṣe, òní rí ọ̀nà gbígbà, gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi tó bá lè ṣàmì níbi tó wà, gbogbo ọ̀rọ̀ òdì náà lónìí, ẹ̀jẹ̀ Jésù ń bà á jẹ́ lórúkọ Jésù. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí, ayé rẹ kó gba ìtúsílẹ̀. Mo sọ̀rọ̀ sínú ìpín rẹ, ìpín rẹ kó gba ìtúsílẹ̀. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ, ayé rẹ kó gba ìtúsílẹ̀. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Akọ̀wé rẹ̀ wípé Bíbélì wípé ó ní balógun náà wí fún Jésù pé èmi kò yẹ lẹ́ni tí ìbá tọ̀ wá, ṣùgbọ́n sókìkí ọ̀rọ̀ kan, a ó mú ọmọ ọ̀dọ̀ mi lára dá. Ó nítorí èmi náà jẹ́ ẹni tá a fi sábẹ́ àṣẹ tó ní ọ̀pọ̀ àwọn ọmọ ogun. Ó ní èmi a sì wí fún ẹnìkan pé wá, a sì wá, àti fún ẹlòmíràn pé lọ, a sì lọ, àti fún ẹlòmíràn pé ṣe ìyá, a sì ṣe. Bíbélì wípé ó ní kó tó dé ilé, ara ọmọ ọ̀dọ̀ náà ti dá. Gbòòrò Olúwa lẹ́nu mi. Mo sọ̀rọ̀ tún ayé rẹ lónìí, níbi tí ayé rẹ ti yarọ, níbi tí ìpín rẹ ti yarọ, níbi tí ògo àbáwáyé rẹ ti yarọ, mo sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí, ayé rẹ kó dìde, ògo rẹ kó dìde, ògo rẹ kó dìde, ògo rẹ kó dìde. Níbi tó ti yarọ yẹn, ó yá kúrò ń bẹ̀. Màkóndéríà má sì dámà pùríà màmàmàmà màkó má sì dá pùríà màkóndéríà màsàndàyà. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ kó dìde. Gbogbo àlá àti ìrora ayé rẹ, mo wí ní orúkọ Jésù kó wá sí ìmúṣẹ. Gbogbo àrà rere tó wà nínú ẹ̀ yẹn, gbogbo ògo tó yẹ kó ti farahàn tí ò ti farahàn, Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, tó bá lè ṣàmì ní orílẹ̀-èdè ìlú tó wà yẹn, gbogbo ògo tó yẹ kó ti farahàn nínú ayé rẹ tí ò tí ì farahàn, mo sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí. Tó bá jẹ́ pé lóòótọ́ èmi kọ́ ló pera mi, tó bá jẹ́ pé bàbá yẹn ló rán mi tó ní kí n lọ sọ̀rọ̀ sínú ayé rẹ, á rán mi sí ọ ni. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ lónìí lórúkọ Jésù, ayé rẹ kó gba ìtúsílẹ̀, ayé rẹ kó gba àtúnṣe, ayé rẹ kó gba àtúnṣe, ayé rẹ kó gba àtúnṣe, ògo rẹ kó gba àtúnṣe, ìpín rẹ kó gba àtúnṣe, àyànmọ́ rẹ kó gba àtúnṣe. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Akọ̀wé rẹ̀ wípé nínú Iṣẹ́ Àwọn Àpòstélì orí 3 ẹsẹ̀ 1, Bíbélì wípé àwọn ìjẹ́ Pétérù àti Jòhánù wọ́n jùmọ̀ lọ ní wákàtí kẹsàn-án ọjọ́. Bíbélì pé arọ kan máa ń gbé sẹ́rùn ọ̀nà tẹ́ḿpìlì tá à ń pè ní Dáradára. Arọ yìí sì ń retí láti gbọ́ nǹkan lọ́wọ́ Pétérù àti Jòhánù, ṣùgbọ́n Pétérù àti Jòhánù wípé ó ní wúrà àti fàdákà wa kò ní, ṣùgbọ́n ohun tí a ní la ó fi fún ọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ó ní dìde kí o sì máa rìn. Akọ̀wé rẹ̀ wípé wọ́n fà á ní ọwọ́ ọ̀tún sókè, kókó ẹsẹ̀ rẹ̀ sì mọ́kùn, ó bá wọn wọnú tẹ́ḿpìlì. Àwọn èèyàn yin Ọlọ́run lógo láti ara rẹ̀. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, níbi tó wà, táyé rẹ̀ wà, tí ìpè rẹ̀ wà, tó jẹ́ kó ní ìtumọ̀, lórúkọ Jésù, bàbá gbé ọ kúrò ńbẹ̀. Ó yá, mo pa á ní àṣẹ, ìṣẹ̀dá rẹ̀ kúrò ńbẹ̀, ògo rẹ̀ kúrò ńbẹ̀, ìpè rẹ̀ kúrò ńbẹ̀. Wàá rí bá ti ṣe, wàá rí ọ̀nà gbégbà, ayé rẹ̀ kó ní ìtumọ̀. Ẹ̀rí oríire yẹn ó yá bẹ̀rẹ̀ sí lọ jẹ, ara rere yẹn kó farahàn fún ọ. Ò ní farasínúkú, ayé ò ní bàjẹ́ lórúkọ Jésù, ìpín ẹ̀ ò ní bàjẹ́. Ó yá, lọ́wọ́ yẹn síta, torí pé àkòrí iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ 7 yìí ni pé nínú ìwé Matthew orí 12 ẹsẹ̀ 13, ó ní ó sì wí fún ọkùnrin náà pé nawọ́ rẹ, ọwọ́ sì nawọ́ rẹ, ọwọ́ rẹ sì bá ti kejì rẹ̀. Nawọ́ rẹ níbi tó wà yẹn. Mo sọ̀rọ̀ sínú ọwọ́ yẹn lónìí, mo gbé ọwọ́ yẹn, mo nawọ́ sí ọwọ́ yẹn lónìí, mo wọnú ẹ̀mí lọ, mo nawọ́ sí ọwọ́ yẹn, mo fọwọ́ kan ọwọ́ yẹn lónìí ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Gbogbo ròdì tá a ti sọ sínú ọwọ́ yẹn pé ò ní fi dá òkú rere ṣe, mo sọ̀rọ̀, mo fi ẹ̀jẹ̀ Jésù bàjẹ́. Màkóndéríà má sì dá má ṣàmì má sì dá pùríà màkó pùríàmà màkóndéríàmà màsíndàmà pùríàmà màkó má sì dá pùríà màkóndéríà màsàdáyà. Yes, mo sọ̀rọ̀ sínú ọwọ́ yẹn lónìí, ọwọ́ yẹn kó gba ìtúsílẹ̀, kó rí bá ti ṣe, kó rí ọ̀nà gbégbà, kó dẹni ńlá, kó tayọ. Gbogbo ọ̀rọ̀ òdì tá a ti sọ sínú ọwọ́ yẹn kó bàjẹ́ dànù láti òní lọ. Owó tó bá ti dáwọ́ yẹn ní kó yọrí sí rere. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa, àmín. Mo kí ọ kú oríire nítorí pé Ọlọ́run ti gbọ́ igbe àti àdúrà rẹ. God bless you. Please, you can share the message to everybody that is your contact in WhatsApp. Share the program to them. Let them be blessed too. God bless you and remain blessed. I pray for you, and from today your life will not be the same again in Jesus' name. Tó bá ní ohun tó fẹ́ bá mi sọ, pè mí sí 07037739511. You can add me on WhatsApp, then message me. I will talk to you back. God bless you.